Àánú ẹ̀ dáwóró ó sá oní kò jẹ́ lọ wádìí ẹ̀ wò. Ohun tí mo specialize lé lórí jù láyé mi, oògùn owó ni. Mo mọ̀ dájú ṣáká, mo mọ̀ èmi jogbo bí olóró tí ó ṣoògùn kà mọ́, tó fi májèlé rò fọ́ fànà, tó ní tó bá dọ̀run kó lọ máa bá wọn ṣe kíni, kó máa bá wọn kí wọn lọ́run dé ọ̀run. Kò lóògùn, kò lóògùn. Mo sọ ilé àná mi dáhóró. Oríṣiríṣi oògùn owó tí mo mọ̀ pọ̀. Mo mọ̀ gbé wá, mo mọ̀ gbé tán, mo mọ̀ ká máa kọ ládìí èṣù, mo mọ̀ kán lọ máa kówó onírú owó aláta wá, mo mọ̀ kán gbé wá fún ọ̀kìṣì wo òdélé eku olóòbó orí gbígbẹ ló fi àbí tútù. Oògùn owó wà kò ń jẹ, kò ń jẹ.
Ẹ wò daddy, á jẹ́ wípé orí mi tí yóò sunwọ̀n. Òun ló gbé mi pàdé aláwo bíi tiyín. Ṣe rí ohun tó gbé mi débi gangan, òun ló ń tẹ̀ ń wí. Ẹ dákun, ẹ ṣe fún mi. Mo fẹ́ ṣe oògùn owó, mo fẹ́ bá wọn ní owó, mo fẹ́ ní owó débi tí wọ́n ní owó dé. Ẹ sà, mo fẹ́ pe ènìyàn kan ṣoṣo kí gba ènìyàn kó jẹ́ mi.
Oògùn owó àti ṣe fún ọ tẹrú ò bọ̀ nígbà tó wọ̀ ń bá dé. Àmọ́ àwọn oògùn owó tá à ń wí tí mo ń dá wọn máa ń gbódìndín èèyàn.
Odidi èèyàn?
Bẹ́ẹ̀.
Mo ṣetán, mo ti ṣetán sà.
O lẹ́gbọ̀n?
Mi ò nẹ́gbọ̀n.
O lábúrò?
Mi ò nábúrò.
Bàbá ńkọ́?
Kò sí bàbá, àmọ́ mo níyàá.
Àyìn náà ṣe dáa. Ṣé o lè lòyà rẹ?
Ah, ah. Bàbá, kí ni eégún mi ṣe tó nù ọ̀fà rọ̀jò? Màá lò yá mi. Bẹ́ẹ̀ ni sà.
Showing now.